Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláṣẹ sáké ọ̀làláyé mo bá lóde. Àyè gbogbo ìbá sọ̀wọ́ lọ́wọ́. Aláṣẹ sáké àlùkò yìí mọ̀ dà sáyé. Aláṣẹ sáké bóyá wọ́n ṣe bó ṣe wẹ̀. Àyè gbogbo ìbá sọ̀wọ́ mi. Aláṣẹ sáké bàdàn sọ̀wọ́ lọ́wọ́. Ọlọ́lá ẹ̀wọ̀n bọ̀lọ̀ ní àyànfẹ́. Sàmọ́gbọ́n ní tilẹ̀ rírí ṣe rẹ̀ òní dúró láíláí. Alẹ́kọ̀ọ́lẹ̀ ìjàmbá bí náírà wájú. Létí àgbà lógún. 616 pretty baby. Létí Williams àmọ́ gbọ́dọ̀ ní tìyàn tí wọ́n ló ń ṣe lọ́dọ́ lọ́dọ́. Ọ̀rẹ́ kí lẹ́wà baby. Létí ọ̀pẹ̀tì pretty baby. Létí Williams. Àrẹ̀mú. Létí ọmọ ológun o. Àrẹ̀mú mi wọ́n fọláyán. Ọ̀lọ́lá yẹn bá bá lọ́dẹ o.
Ògúnlé ààrẹ mú. Àwọn Sunday náà. Àwọn ilé sọ́wọ́ mọ́ bá lọ́lẹ̀. Ọlọ́lá yẹ ló ní tèmi. Kúnlé ààrẹ mú ṣùgbọ́n lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jọ. Àti lè sọ́wọ́. Dàpọ̀ ṣùgbọ́n lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jọ. Àti lè sọ́wọ́ ìwọ́n àti lọ́kọ́ rẹ̀ bàbá. Èdùmàrè ti ṣàkóso ẹ̀. Àrẹ̀mú ọ̀fọ̀lọ́wọ́ àdúrà sí bàbá. Àjílẹ̀ sọ́wọ́ mi sọ́mọ àkàrẹ́. Bàbá tí wọ́n lọ sí o. Fantabulous. Àjílẹ̀ sọ́wọ́ wọ́n lè tí mo kó wọ́n sí lọ́wọ́. Àrẹ̀mú ọ̀fọ̀lọ́wọ́ Àjílẹ̀ sọ́wọ́. Fantabulous. Fantabulous. Mr. Macaroni ló sanwó mi. Fantabulous. Àdúrà ló wà yìí. Àjílẹ̀ sọ́wọ́. Àrẹ̀mú Afọláyan. Afọláyan mo bá rò pé. Àjílẹ̀ sọ́wọ́. Aláṣẹ Sunday night ló sanwó mi. Àjílẹ̀ sọ́wọ́. Aláṣẹ Sunday night ló sanwó mi. Àdúrà ló wà yìí. Ajílẹ̀ sọ́wọ́ sanwó ẹ̀. Àdúrà ló wà yìí. Àwọn kan wáyé wá ṣiṣẹ́. Ìwọ wáyé wá wọ̀. Ọmọ àlè yóò pariwo. Àrẹ̀mú Afọláyan. Ibrahim aláṣẹ tí a kò sùn tó bí. Àrẹ̀mú Àrẹ̀mú Afọláyan.